ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kò ní garùn kó máa wò lọ́kànkan nígbà tó ṣe pé àlàyé kíkún bọ̀ lórí fọ́nrán tí mo fi wọlé yìí. Ẹjẹ́ àjọṣe bẹ́ẹ̀ máa jẹ́ mọ́lá ètò fún ti àkókò yìí. Ẹjẹ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Kí Sowore ṣọ́ ara rẹ̀ gidigidi o, wọn kò gbọ́dọ̀ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ilé tí wọ́n wó ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ń lọ ṣe ìkìlọ̀ fọmọyẹlé Sowore. Ìpínlẹ̀ Èkó náà ni mo sì wà. Ilé alájà méjì kan ló ṣe bẹ́ẹ̀ ya lulẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, ọ̀pọ̀ ló sì ti ṣe bẹ́ẹ̀ àṣẹ abẹ́ ilé náà tọ́pọ̀ sì fi ara pa. Nnamdi Kanu sọ̀kò ọ̀rọ̀ sáwọn oníròyìn òfégè tó ń ṣe bẹ́ẹ̀ parọ́ mọ́ nípa ìgbẹ́jọ́ rẹ̀ tó ń lọ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ náà ló ṣe ní àlàyé wípé òun ò lẹ́jọ́ kankan tó yóò jẹ́ torí pé kò sí ẹ̀sùn kankan tán kà sùn lọ́rùn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti tẹ bàbá tó ṣe bẹ́ẹ̀ ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ bíbí inú rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Imo ti kó arábìnrin kan yọ kúrò lọ́wọ́ àwọn ajẹninípa èyí tí wọ́n mú ní túláàsì láti mu omi tán fi wẹ òkú ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Imo. Adébítàwí ọ̀rọ̀ bùṣe, àṣírí ti tú ọwọ́ ti tẹ oníṣègùn ìbílẹ̀ kan èyí tó ṣekú pa ọmọ yahoo àti ọlọ́kadà tó tún jù wọ́n sínú àjàalẹ̀ lẹ́yìn tí wọ́n wá síbẹ̀ láti ṣètùtù ọ̀rọ̀. Jákú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ní orí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì yìí. Mímọ́ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun náà lárí gbà torí bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn sí wa ló ń gún wa ní kẹsẹ́ àti gún ọ̀sọ́hún. Orúkọ mi ò wáyé padà àyànfẹ́ Elédùmarè òun náà lèmi ń jẹ́. Kókó lóròyìn lẹ́tí gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹja jọ máa bá bọ̀. Kọ́mọyẹlé Sowore kó ṣọ́ ara rẹ̀ gidigidi kó sì jáwọ́ kúrò ní pé òun yóò ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ilé tán wó lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ló ṣe ìkìlọ̀ fọmọyẹlé Sowore. Lẹ́ni tí í ṣe ọjọ́ 27 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí, ó ní ọ̀gá àgbà ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ìyún Ọlọ́rundáre Jimoh ló ṣe àbẹ̀wò sí ilé tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ wó ní agbègbè Ìyànà Òwòrò ní ìtòsí Third Mainland Bridge tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ni ọ̀gá àgbà ọlọ́pàá náà ló ti ṣe àlàyé wípé lórí ilé tí wọ́n ń wó yìí, àwọn ilé tí kò bófin mu àtèyí tí wọ́n lò láti fi ṣiṣẹ́ láabi oníjọba ìpínlẹ̀ Èkó ló ṣe bẹ́ẹ̀ bu àmì sí tí wọ́n sì ń wó láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Wọn láwọn sì ti ń gbọ́ fìrìfìrì wípé Ọmọyẹlé Sowore àtàwọn ẹmẹ̀wà rẹ̀ wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti dí àwọn ènìyàn lọ́wọ́ lílọ ibiṣẹ́ wọn ní ìpínlẹ̀ Èkó. Ó ní wọn ń ṣe ìkìlọ̀ yìí wípé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de ọ̀hún, wọn yóò fojú winá òfin o, torí wípé ìwọ́de kọ́ ni wọ́n ń ṣe látẹ̀yìnwá bí kì í ṣe wípé wọ́n kàn domi àlàáfíà ìlú wọ́n dà á láàmú ni. Ó ní àwọn agbègbè tó sì jẹ́ wípé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de wọn lọ ló mú ìpalára bá ìdàgbàsókè àti ètò ọrọ̀ ajé àwọn ènìyàn ìpínlẹ̀ Èkó lásìkò tó bá ń ṣe ìwọ́de náà. Bí àwọn agbègbè wo ló dárúkọ? Ó dárúkọ orí afárá Third Mainland Bridge, Maryland, Ọjọ́ta, Gani Fáwẹ́hìnmí Park, Gbàgádà, Bàrígà, Lekki Toll Gate àtàwọn agbègbè míì tó ní wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de wọn lọ. Fún ìdí èyí, ó ránṣẹ́ ìkìlọ̀ sọmọyẹlé Sowore kó ṣe bẹ́ẹ̀ sinmi ẹnu o, kó sì má jáde láti ṣe ìwọ́de torí bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò fi páńpẹ́ òfin gbé Ọmọyẹlé o. Ìpínlẹ̀ Èkó náà ni mo sì wà báyìí níbi tí alájà méjì kan tó ti ya lulẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún tó sì ṣe bẹ́ẹ̀ ṣọ̀pọ̀ léṣe táwọn kan sì wà ní abẹ́ ilé ọ̀hún. Agbègbè Òyìngbò ní ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ lè ti wáyé o, pẹ̀lú àlàyé ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ panápaná ní ìpínlẹ̀ Èkó, Margaret Adéṣeyẹ, lásìkò tó ń ṣe àlàyé fáwọn oníròyìn. Oníṣe ni àwọn gba ìpè náà lówùúrọ̀ kùtùkùtù òní tí ń ṣe ọjọ́ ajé ọjọ́ 27 oṣù táwa yìí wípé ilé alájà méjì kan ètò wà ní nọ́mbà 54 Coast Street, Cemetery bus stop ní ìpínlẹ̀ Èkó òní ó ṣe bẹ́ẹ̀ yalulẹ̀. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní ìjọba ìpínlẹ̀ Èkó náà ti ṣe àmì sí ilé ọ̀hún pé káwọn tó wà ń bẹ̀ kí wọ́n kó ẹrù wọn kúrò nínú ilé ọ̀hún torí wípé ó ti di ẹgẹrẹmìtì, ó sì ṣeé ṣe kó yalulẹ̀ lọ́sàn-án kan òru kan. Ó ní ṣùgbọ́n àwọn ènìyàn bẹ̀ ó ní wọ́n kọ tí ọ̀gbọ́n yìí sí ìkìlọ̀ ìjọba èyí tó mú kí àwọn ènìyàn tán bẹ nínú ilé ọ̀hún kí wọ́n fi ara pa lásìkò tí ilé alájà méjì náà tó ya wó lulẹ̀. Ó nínú àwọn ènìyàn táwọn ti dóòlà, ó ní wọn kò dín ní 15 báyìí, ibi tá a ti rí ọkùnrin méje, obìnrin méje àtàwọn ọmọ kéékèèké tó ń ka tàwọn jẹ́ mẹ́rin lára àwọn tí wọ́n ti gbà kalẹ̀ kúrò ní ilé alájà méjì tí wọ́n há sí. Bẹ́ẹ̀ náà ló ní ìgbìyànjú ń lọ láti ọ̀dọ̀ àwọn àjọ panápaná ti ìpínlẹ̀ Èkó tí wọ́n rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì náà láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó kù lábẹ́ ilé náà. Lágbà tí ìròyìn Nnamdi Kanu báyìí, Nnamdi Kanu ló ti sọ̀kò ọ̀rọ̀ sáwọn oníròyìn òfégè tán parọ́ mọ́ nípa ìgbẹ́jọ́ rẹ̀ tó ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlàyé pé lásìkò yìí òun ò ní ẹjọ́ kankan tó ń yóò jẹ́ torí pé kò sí ẹ̀sùn kankan tákà lóun lẹ́sẹ̀. Ajìjàngbara tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra Nnamdi Kanu tó ti wà ní àhámọ́ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ọjọ́ tó ti pẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ìgbẹ́jọ́ rẹ̀ tó tẹ̀síwájú lẹ́nìí tí í ṣe ọjọ́ 27 oṣù kẹwàá ọdún tá a wà yìí, níbi tí Nnamdi Kanu tó ti ń ṣe ní àlàyé lásìkò tí ó wọnú ilé ẹjọ́ ọ̀hún wípé gbogbo àwọn oníròyìn tó ń jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà dà ní gbogbo wọn, wọn ò mọ̀ wípé Elédùmarè òun ló ní ìdájọ́ àgbà, kì í ṣe àwọn adájọ́ ayé yìí òun ní ìdájọ́ wọn ga jùlọ. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlàyé pé pẹ̀lú tó tiẹ̀ wà ńlẹ̀ yìí ní ojú ìwé tí wọ́n gbélé òun lọ́wọ́, ó fi hàn pé òun ò ní ẹjọ́ kankan tóun fẹ́ jẹ láti lọ́dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà torí wípé kò sí ẹ̀sùn kankan ìtọ́ka sí òun lẹ́sẹ̀ lásìkò yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nrán rẹ̀ wọnú ilé.
Where's the lying news agency of Nigeria? Are they here? Those liars and deceivers, are they here? That distort the news. You don't know what law is. You don't know what justice is. Where's the news agency of Nigeria? What are they? You don't know that God is a God of justice. You don't know that? That God in heaven is a God of justice. You don't know that?
Ẹ káàbọ̀ padà, ìròyìn wọn tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti tẹ bàbá àgbàyà kan báyìí tó ṣe bẹ́ẹ̀ ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ bíbí inú rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Bàbá tó ń pe orúkọ rẹ̀ ní Ozioma Okonkwo ó ní ọwọ́ ti tẹ̀ báyìí lẹ́ni tó ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ bíbí inú rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn ọmọ tọ́jú orí wọn wà ní ọmọ ọdún 2 àti ọmọ ọdún 5. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe ní àlàyé pé Okonkwo ó ní ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Imo èyí tí wọ́n fi páńpẹ́ òfin mú ní ìpínlẹ̀ Enugu tó fi ṣe àtìpó lọ́jọ́ 25 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Láti ọ̀rọ̀ tí iléeṣẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ mójútó iléeṣẹ́ ìjọba tó mójútó ọ̀rọ̀ àwọn ọmọdé àti ìdàgbàsókè àwọn ọmọdé ní ìpínlẹ̀ Enugu náà fi ìròyìn náà tán fi léde síta wípé àwọn aláàánú Samaria kan tán bẹ ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ náà fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí, tán sì tọpinpin ọ̀rọ̀ ọ̀hún tán fi páńpẹ́ òfin mú bàbá náà. Ìgbà tí ìròyìn rẹ̀ tó jáde níṣe ni ìyá tó bí àwọn ọmọ méjèèjì ló ti wà ní ilé ìwòsàn báyìí látàrí bí ọ̀rọ̀ náà ṣe bá níjà fún tó sì dákú lọ nàgbàdàn, èyí tí iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Enugu táwọn àwọn ti dá sí ọ̀rọ̀ náà lórí bí gbogbo nǹkan yóò ṣe padà bọ̀ sí ipò. Bẹ́ẹ̀ náà sì láwọn kọjú bàbá òun sílé ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìjọba ìpínlẹ̀ Imo ló ti kó obìnrin opó kan yọ kúrò lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọkọ rẹ̀ yìí tí wọ́n ṣe ní àlàyé pé fi tìpátìkúùkù mú láti mumi tán fi wẹ òkú ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Imo náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, arábìnrin tó pe orúkọ rẹ̀ ní Chika Ndubuisi ó ní àwọn ẹbí ọkọ rẹ̀ láti agbègbè tó pè ní Àwọ̀ Ọ̀màmà ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Òru ní ìpínlẹ̀ Imo, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ṣe bẹ́ẹ̀ fi tìpátìkúùkù mú arábìnrin ọ̀hún wípé kó mu omi tí wọ́n fi wẹ ọkọ rẹ̀, èyí tí ó mọ̀ ṣe àfihàn wípé kò lọ́wọ́ nínú ikú tó pa ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n ó fi àáké kọrí, ó sì kọ̀ fún wọn láti ṣe kó tó di pé ọ̀rọ̀ náà ó dé ti ìgbọ́ àwọn ìjọba ìpínlẹ̀ Imo, níbi tí ọ̀gá àgbà tó ń rí sí ọ̀rọ̀ obìnrin àti ìgbáyégbádùn àwọn obìnrin ní ìpínlẹ̀ Imo, eyín Lady Nkechinyere Ugwu, tó fi ọ̀rọ̀ náà léde tó náà wọ́n kóró ojú sí i. Bẹ́ẹ̀ làwọn sì ti ṣe bẹ́ẹ̀ dáwọn ènìyàn náà lẹ́bi, wọ́n sì ti ní arábìnrin ọ̀hún láti gbà kalẹ̀ báyìí. Ìwádìí sì ti ń lọ lọ́wọ́ lórí àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jẹ́ nípa láti wúrú ìwọ̀ ọ̀hún. Ó ní tí ìwádìí bá ti wá fojú hàn tán, àwọn yóò mọ ìgbésẹ̀ tó kàn láti lọ sí ilé ẹjọ́ lórí irú ìwà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe ní àlàyé pé níbi tí ojú làdé lẹ́mìí, kò yẹ ká rí ìran àbí ẹ̀yà kankan tí ó tún máa wúrú wà yìí wípé tó bá ti kú, ikú Olódùmarè ni, àmúwọ́ Ọlọ́run ni, kò sì yẹ kán máa jẹyàn nípa láti máa ṣe àwọn àṣà èyí tí kò bójúmu tó níbi tí ojúlàdé lóde òní. Adébítàwí ọ̀rọ̀ bùṣe o, àṣírí ti tú, ọwọ́ sì ti tẹ oníṣègùn tó ṣe ikú pa ọmọ yahoo kan àti ọlọ́kadà tó gbé tó sì tún jù wọ́n sí inú àjàalẹ̀ lásìkò tí wọ́n lọ láti ṣe ètùtù ọrọ̀. Ní ìpínlẹ̀ Delta nìṣẹ̀lẹ̀ lẹ́yìn ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta yún Bright Edafe tó ń ṣe nínú fanatasi mọ́ ṣe àfihàn rẹ̀ tí ó mọ̀ jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn fún ti àkókò yìí. Ibẹ̀ náà ti sọ dímọ̀ wípé arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Liberty, ó ní ó jẹ́ ọmọ yahoo yahoo oníjìbìtì orí ayélujára èyí tí wọ́n ní ó lọ rè bá oníṣègùn tó jẹ́ ẹni 20 ọdún wípé kó wá ṣe ètùtù ọrọ̀ fún òun lórí bí wọ́n ṣe máa rí owó gbà wáyàwáyà ní gbogbo ìgbà lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní kó lọ rè tọ́jú ènìyàn kan wá sí ìyàlẹ́nu nígbà tí ó fi débẹ̀, òun àtọlọ́kadà tó gbé lọ ní ọ̀rọ̀ padà yí padà o, tí wọ́n sì gbé àwọn méjèèjì tán ṣekú pa wọ́n, táwọn oníṣègùn ìbílẹ̀ ọ̀hún tí wọ́n lò wọ́n lórí ara tiwọn nàbà tó jù wọ́n sínú àjàalẹ̀ níbi tán tọ́jú wọn sí. Ẹ wò ó, kí ọ̀rọ̀ mímọ́ pọ̀ àtàlàyé kíkún rẹpẹtẹ, ẹ jẹ́ kí ọlọ́wọ́ dán wa kó ṣe bẹ́ẹ̀ bá gbé fọ́nrán ọ̀hún wọlé tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ọ̀rọ̀ náà.
I am SP Dafe Bright and this is Delta State Police Command. We are presently at Owa Aledima in Ika North East Local Government Area of Delta State.
TV.
On the 14th of October 2025, a case of two missing persons were reported at Agbor Area Command. These persons were missing on the 30th of September 2025. During the course of our investigation, the girlfriend to one of the victims, Friday Liberty, now stated that my boyfriend was actually in contact with a certain native doctor. When they contacted the native doctor, he said he didn't see the boy, however, he was going to do some spiritual cleansing so that the body or the victim can be rescued. While he was at it, police went on investigation and we discovered that indeed, yes, they have been in close communication before the sudden disappearance of Friday Liberty. Hence, the herbalist was arrested. Upon his arrest, he opened up that yes, Liberty Friday and a certain Okada man came to him on that fateful day, 30th of September 2025, where they murdered both of them,
ALF
killed them in cold blood, now took them to a soakaway pit at the back of this building and dumped their body. We are suspecting a case of ritual killing because when you go around the shrine, there are blood stains all over. Upon interrogation of the suspect, he stated that Friday Liberty came to him to do something that, what do they call it, quick money. That was his own statement. However, upon the victim getting here, instead of him to give him the spiritual assistance which he claimed he came for, he turned it to kidnapping and called the family in Enugu for ransom of 10 million naira to be paid. When the money was not forthcoming, they murdered himself and the Okada rider and dumped their body in the soakaway pit. We'll be going to where the suspects are very soon and also interview them. Now we're interviewing the suspect. What is your name?
Amechi Okwoken.
Amechi?
Okwoken.
You are the native doctor?
Yes, sir.
How long have you been practicing?
2 years now.
2 years now. Okay, this boy wey come your shrine, so wetin make you kill am?
The boy, I dey do work for am.
Which kind work you dey do for am?
I dey lock, I dey do client make dey pay for am.
Okay, you dey do client make dey pay for am. Okay. So why you come kill am?
E reach, make I talk.
Talk now.
E reach one day. So na him my brother come.
Few minutes.
Yes, sir. Na my brother na him bring the idea. Say make I bring my contact. Make we use am make money.
Okay. Okay, so now, so when you come bring am come that day, now una just kidnap am.
Yes.
The Okada man uncle, wetin come be your way be say una still kidnap am, kill am join?
The Okada man no do anything o. The Okada man no do anything. As e be say the Okada man come with am, na him make am be say we hold two of them together.
How old are you?
They born me 2005.
So you are 20 years now.
Yes.
Okay, this is your brother. Wetin be him name?
Smart.
Is it the same mother, the same father with you?
No, the same father, but not the same mother.
Okay, why una come kill am? Where una come put the body of the boy?
As we kill am, na him we come carry am put inside soakaway.
Soakaway, the two of them?
Yes.
Okay. When una call the family of the Liberty, how much?
ALF Yorùbá TV.